Splash FM Integrity Station.
Ó balẹ̀ bàgẹ́. Agbede yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ní Splash FM ti wá. Eléyìí tó yàtọ̀ tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wá ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì figbá kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Ẹ kú ojúmọ́, ọ̀dẹ̀ òdùnbí. Ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni lónìí ọjọ́ ajé Monday, ọjọ́ 33 nínú oṣù kejìlá 2021 ní oṣù ọdún yìí ń parí lọ.
Ó ń tán lọ.
Ó ń tán lọ Òní òun lọ́jọ́ ajé Monday tó kẹ́yìn ní ọdún 2021 o.
o. Ó ń lọ.
Nígbà tá a bá tún fi rí ọdún ọjọ́ ajé Monday míì, 2022 ó ti wọlé dénú. Àkójọpọ̀ ìròyìn ti fún tẹ̀dọ̀ làwa kódé níkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti ró kogó, àwọn òòlò méjì tá a fi ṣe ju pé ká fi ka ìròyìn ti fún tẹ̀dọ̀ lọ o. Níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wà ṣe tí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ní. Àtúntì kó àwọn ọ̀rọ̀ ìdé ní kẹ́ńkẹ́lúkẹ́ lóòrọ̀ òní. Kìkìdá kẹ́yìn kan wá nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ lójú òpó Facebook wa òun lókù. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Ayọ̀mídé Adétúnjì Quality lórúkọ tèmi, the Radio Khalifa. Thank you.
Ó dáa, bọ́dún ṣe ń parí lọ táwa ń bá ọdún ka èyí tó kù fún lágbára Ọlọ́run Ọba, a ò ní ka ọjọ́ tó kù fáwọn báyìí náà lé ayé. A ó bá wọn pẹ́pẹ́pẹ́, a ó bá wọn gbógbógbó lágbára Elédùmarè. Ó ń tán lọ o, ó ń tán lọ, ṣùgbọ́n lágbára Ọlọ́run kò ní tán fún wa. Á kù fún wa ní o, á kù fún wa nínú owó, á kù fún wa nínú ọlá, á kù fún wa nínú ire, á kù fún wa nínú àlàáfíà, á kù fún wa nínú ara pípé, á kù fún wa ìyẹn lé ayé tá a wà yìí, a ò ní tó báyìí. Ẹ kú ojúmọ́, ẹ kú dédé àkókò yìí, ṣé dáadáa látúbà yín lọ́jọ́ ajé òní o. Agbẹ́kíní ọ̀hún dé ti fún tẹ̀dọ̀ ìròyìn láti kàn ní ọmọlúwàbí. Ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rékété níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́ lọ sójú òpó Facebook kẹ́tẹ́ Splash FM 106.7, Splash FM 106.7 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality tòun ti dòdòmídòmí. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality the Radio Khalifa, bẹ́ẹ̀ náà lẹ́tùn máa wo Àyìnlá ìgbani akásè mi. Ó yá, ẹjá bẹ̀rẹ̀ sí ní máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká bẹ̀rẹ̀ sí ní máa já ìròyìn kalẹ̀ wìtì bí àpò èyèrè, kí oníkálukú kó tún wá máa fetí kó lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóòrọ̀ òní lótùkù.
Nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ìròyìn mi àkọ́kọ́ tún ti wà. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post, níbi tí ààrẹ Muhammadu Buhari tó ti ń Buhari ó ní yóò wà. Ààrẹ Muhammadu Buhari orílẹ̀-èdè Nàìjíríà ní àṣeyọrí yín ń wú mi lórí jọjọ. Ìrẹ́ Bàgúdù, àṣeyọrí rẹ̀ ń wú mi lórí. Dògárà, inú mi ń dùn sí àwọn àṣeyọrí lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ti ṣe. Ta ni Bàgúdù, ta ni Bùgárà? Ẹ gbọ́ lóró òní.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà ni ààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ lórí ìkéde ìpapòdà àgbà bíṣọ̀bù ni Desmond Tutu. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Dòdòmídòmí, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Ọbásanjọ́ náà mà tún sọ̀rọ̀ lápá bí ó ní ipa eléyìí tí Desmond Tutu tó kọ́ nígbà yìí ẹ̀, eléyìí tí wọ́n fi yọ orúkọ léde Nàìjíríà kúrò nínú òbítíbitì gbèsè òmà kéré. Desmond Tutu, àdánù ńlá gangan ló jẹ́ fún àwọn pásínálì. Punch fìròyìn lélẹ̀, ẹ gbọ́ lórọ̀ òní.
Bí ààrẹ nígbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà bó ti sọ̀rọ̀ lórí ikú Desmond Tutu lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà òun náà ní kẹ́ ẹ máa dá lẹ́bi o. Gbogbo ìgbésùmọ̀mí àti wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lákòókò yìí, òun ni ẹnà káàbùkù sí. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹnìkan mà ní, ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ìjọba àpapọ̀ léde Nàìjíríà ló ti ń ké sí àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún nílẹ̀ yìí. Ìjọba ní ẹ̀yin ò gbọ́dọ̀ kópa nínú ìyanṣẹ́lódì amílẹ̀ títì, ẹ gbọ́dọ̀ máa woṣẹ́ níran. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn o.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, iná kan mà ló déédéé ṣẹ́yọ ilé ìtajà kan tí wọ́n ń pè ní Nesca Shankari, eléyìí tó wà nílùú Àbújá. Àwọn tí wọ́n jẹ́ alákòóso lùlù ilẹ̀ wa l'Àbújá, wọ́n ti gbé ìwádìí kan kalẹ̀ lórí pé kí ló fa iná gan. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Látàrí bí oògùn olóró bó ṣe tọ́rọ́ fọ́kálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wáyé, àjọ NAFDAC eléyìí tó ń rí sí ìpèníyà ohun jíjẹ tòun ti oògùn lílò nílẹ̀ yìí, òun ló ti ń ké sí àwọn ọ̀dọ́ látàrí àṣìlò oògùn. Ẹgbọ́n lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, àjọ eléyìí tó ń bójútó ìdẹ́rù àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni o, ẹ̀yà Omicron eléyìí tó jẹ́ ti COVID-19 ó ti wà láwọn àwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sínú ìwé ìròyìn This Day tó jáde fún tòní. Wọ́n ní àjọ kan ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí àgbáríjọpọ̀ ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ ni wọ́n tún ń kúnlẹ̀ láti máa rawọ́ ẹ̀bẹ̀ sí ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ yìí. Wọ́n ní owó túùlùtúùlù tẹ́ ẹ máa ń gbà gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù, gẹ́gẹ́ bí owó olùdíje tẹ́ ẹ máa ń gbà lọ́wọ́ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bí ètò ìdìbò gbogbogbò ó ṣe ń kalẹ̀kùn, ẹ̀yí wálẹ̀ ẹ̀, owó yìí ti pọ̀jù, ìdá 60 nù ẹ̀gẹ́ kó ń bẹ̀ fáwọn ọ̀dọ́. This Day ló fi ròyìn lélẹ̀.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé láàárín oṣù 2 péré, oògùn olóró tí àjọ tó ń gbógun ti lílo oògùn olóró lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n bàjẹ́, owó ẹ̀ níye ó tó bílíọ̀nù lọ́nà 60 owó náírà, ₦60 billion. Máa wá ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn The Punch ló gbé, ẹ ó gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, ikọ̀ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Enugu ti ní ọwọ́ àwọn ti ti adarí ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Biafra, IPOB, ní ìpínlẹ̀ Enugu. Ó ti ń wò yóríyórí bí ọmọ iléèwé tí wúrẹ́ gba búrẹ́dì lọ́wọ́ ẹ̀ lákòótá wáyé. Vanguard ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ó dá àwọn ìyẹn àti àwọn ìmíì nìròyìn tó ti ń ba sápọ̀ ọ̀dọ̀ wa lójúmọ́ àárọ̀ yìí. Ẹ̀já dé ká polówó ọjà, bá a bá gbọ́ṣẹ́ táwọn èèyàn tí wọ́n sanwó ẹ̀, àtúpalẹ̀ ti fún tẹ̀dọ̀ ròyìn òun náà ló máa kàn, ẹ sì máa nìṣó lápá abẹ, nìṣó níbẹ̀.
Nìṣó níbẹ̀.
Nìṣó níbẹ̀ lójú òpó Facebook àwa ń bẹ̀. Ẹ̀já dé ká polówó ọjà, ká polówó ọjà. Tá a bá padà dé, Ògúndèjọ àti Victor ọgbọ̀n àṣìwájú.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àjíkòní Homes and Property yìí náà ni wọ́n ń kí wa kú palẹ̀ mọ́ ọdún o. Ẹ jẹ́ ká fohùn ọdún fọ́dún lórí àǹfààní aláìlábùlà tí wọ́n gbé kalẹ̀. Àwọn ilẹ̀ wọn bíi ilẹ̀ randa, ilẹ̀ òṣìẹ̀lẹ̀, ilẹ̀ máwùkọ́ tí wọ́n ń tà ní 200,000 tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ilẹ̀ ìkọjá alámọ̀là Barak wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló ń tà lórí 150,000 tẹ́lẹ̀, báyìí 70,000 lẹ́sàn. Tóde kẹ́titun àti òṣìẹ̀lẹ̀, 500,000 ní tẹ́lẹ̀, báyìí 250,000 lẹ́sàn. Bẹ́ẹ̀ sì ni ilẹ̀ ń bẹ ní Ìtọ́sí, ₦1 million Àyè sì wà fún san díẹ̀díẹ̀ lórí àwọn ilẹ̀ wọn. Kátàlẹ̀, ralẹ̀, talẹ̀ tàbí oko. Ajíkòde wà nílẹ̀ bíbá. 09035750706, 09035750706, 3 Àdàtàn Road, Abẹ́òkúta, lẹ́gbẹ̀ẹ́ Táyọ̀sí ni wọ́n wà. Gírí gbẹ̀ngbẹ̀rẹ̀ lórí ìdá 50.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Tọdún bá ti dé, gbogbo ilé ní ó mọ̀ kún fọ́fọ́ tí gbogbo rẹ̀ ó mọ̀ rọ́ tìkẹ́tìkẹ́. Èwo wá ní ká mọ̀ ṣàjọyọ̀ nínú òkun odò ó dì, àwọn iléeṣẹ́ lágùn àgàgà tọ̀tún tòsí ní iṣẹ́ ó mọ̀ wọlé, iná sì ní ọkọ̀ eléyìí tí ń wa iṣẹ́ yọrí sí rere o. Láòkó pọ̀pọ̀ ṣìṣẹ́ ọdún yìí, ẹ wá ẹ jẹ́ kájọ jẹ̀gbádùn iná yàlà yòlò ní owó tí ò ṣẹ́ni léegun ẹ̀yìn pẹ̀lú Power from the Other Side, iléeṣẹ́ tó ń ta solar tó jẹ́ ojúlówó, inverter, battery, panel, solar irons, solar bulbs, solar street lights, solar floodlight àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí la tún wá lọ sí ìlú Èkó? Ẹ̀bùn ràbàǹdẹ̀ sì ń bẹ́ńlẹ̀ fún àwọn oníbàárà wa, àwọn tí ń bẹ tẹ́lẹ̀ àti àwọn oníbàárà tuntun o, bí ìrẹsì, òróró àti oríṣiríṣi nǹkan míì tẹ́lẹ̀ fi ṣọdún. Power from the Other Side kalẹ̀ sí Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank, Ìsàlẹ̀ Gbìyànjú, Abẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Ìparí oṣù kejìlá yìí ńláǹfààní yìí mọ́ o. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta sólà tó ṣe é fọkàn tán.
Aláṣeyọrí Classy Home and Property Limited dúpẹ́ o fún ẹ̀yin èèyàn tẹ́ bá wọn náà lórí ìdá 50 wọn. Wọ́n tún tẹ̀síwájú lórí àwọn ilẹ̀ wọn: Ìkìrìkú Ìdán, Precious Estate, Randa, Golden Estate, Ọ̀dẹ́dá, Prince Estate, Ọ̀yádàm, Blessed Estate. 180,000 làwọn ilẹ̀ yìí. Tẹ́ bá ra plọ́ọ̀tì kan bẹ̀ báyìí, 80,000 lẹ́sàn lórí àǹfààní ìdá 50 ni o, pẹ̀lú ohun èlò ilé bíi blender, washing machine, Android phone, gas cooker, bag of rice, òróró, plasma TV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. 4 Moshood Abiola Way, Ilé Gogoro, Daily Express Furniture ni wọ́n wà. 08033086557, 08033086557.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àtijọ́ bẹ̀rẹ̀ dáadáa, bẹ́ẹ̀ sì ni àṣeyọrí ayọ̀ ní tiwa.
Admolinks ló ń tojúlówó gbogbo fóònù tẹ́ ń fẹ́.
Kì í ṣe ní kì í ṣàná tí ilé ìtajà Admolinks ti ń dẹ́rìn pẹ̀kẹ́ gbogbo oníbàárà tó ra fóònù, laptop àti accessories lọ́dọ̀ wa. Tọdún bá dé, ká fún ọdún fọ́dún. Admolinks tún ti kẹ́bùn dálẹ̀ bìbà fún gbogbo ẹni bá ń bá wa náà. Kìkì kí ẹ̀kan wọlé sílé ìtajà wa láti ra fóònù bíi Infinix, Huawei, Tecno, Redmi, Oppo, Samsung, Xiaomi àti Kiddies Tab, kí ẹ tẹ́wọ́ gbẹ̀bùn bí aṣọ ọdún, ọtí ẹlẹ́rìndòdò, ìrẹsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí a ṣe ń ṣe ẹ̀dínwó òpin ọdún là ń pín ẹ̀bùn lóríṣiríṣi. Ẹ má gbàgbé, à ń ṣe swap deal, pàṣípàrọ̀ fóònù, screen insurance àti san díẹ̀díẹ̀. Ojúlówó là ń tà, a ò sì fowó nìyàn lára. Admolinks wà lókè Ìléwó, ládojúkọ Glo office, Òkè Ìléwó, Abẹ́òkúta. A wà ní Ifọ̀, Ìyànà Kókà bus stop, Lagos Abẹ́òkúta Expressway, Ifọ̀. Admolinks Ìbàfò wà lẹ́gbẹ̀ẹ́ ààfin ọba, Ìbàfò bus stop, Ìbàfò, àti lẹ́gbẹ̀ẹ́ NEPA office, Alágbólé, Àkútè Road, Àkútè. 07066296347 tàbí 08068824971, 08068824971.
December 31st ni promo yóò parí.
Admolinks, ojúlówó pọ́nbélé.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún. Pàápàá àǹfààní òpin ọdún tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀.
Ọjọ́ 31 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ.
Ẹ káàbọ̀ padà, yìí èèyàn wa látẹ̀ka polówó ọjà. Iṣẹ́ ti yá lákòókò yìí. Ṣẹ́yìn ti wà lójú òpó Facebook, ẹ ti wo bó ṣe ń lọ lápá bẹ̀ ìsókè. Ẹ jẹ́ káwọ́ wá múṣẹ́ ṣe látàpá àbí tá a dé lápá bíi.
Láì fọ̀tápè, láìsí fi òlòlò fọ́hùn, ìròyìn àkọ́kọ́ eléyìí tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápá ọ̀dọ̀ tèmi bí tí ń sì máa hóun pa tiẹ̀ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post, níbi tí ààrẹ Muhammadu Buhari, eléyìí tí ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó ti ń fọwọ́ méjèèjì gbẹ́yà wípé inú òun ń dùn láàkótá wọ̀nyí sí àṣeyọrí àwọn èèyàn kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń ṣọmọ bí orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì di ipò aṣíwájú mú ní orílẹ̀-èdè yìí. Ààrẹ Muhammadu Buhari ló fi àtẹ̀jáde alágbára kan léde látọ̀dọ̀ ẹni tí ṣe olùdámọ̀ràn pàtàkì sí lórí ètò ìròyìn tòun ti ìkànsí ará ìlú, Malam Garba Shehu, léyìí tó jẹ́ ti tàgbà lánàá tí ṣe ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 26 nínú oṣù kejìlá ọdún 2021 tá a wà nínú èyí, níbi tó ti ń ṣàpèjúwe gómìnà ìpínlẹ̀ Kẹ́bí, èyí Yakubu eléyìí tí ṣe Bagudu, tòun ti ẹni tí ṣe ààrẹ àná lẹ́gbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, Yakubu Dogara, látàrí ipa takuntakun eléyìí tí wọ́n ń kó lórí ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde alágbára tí Buhari fi ìta lánàá, wọ́n lé lánàá yìí gan, eléyìí tí ṣe ọjọ́ 26 nínú oṣù kejìlá ọdún 2021, òun ni àyájọ́ ọjọ́ bíi gómìnà ìpínlẹ̀ Kebbi Àtíkù Bàgúdù àti abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí, èèyàn Yakubu Dogara. Níbẹ̀ ni ààrẹ Muhammadu Buhari ló ti kọrin reke àwọn méjèèjì yìí, tó sì ṣe lálàyé pé ipa takuntakun eléyìí tí àwọn méjèèjì tí wọ́n ti kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn. Ó ní Yakubu Dogara, nígbà tó fi jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣojúṣòfin àgbà kejì ilẹ̀ Nàìjíríà, àwọn òfin lọ́lọ́kan òjọ̀kan tòun ti ìgbésẹ̀ eléyìí tó gbé láti mú àyípadà débà àwọn kùdìẹ̀kudiẹ tó kù díẹ̀ lẹ́ka ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà kò ṣeé fọwọ́rọ́ sẹ́yìn, láti mú àyípadà rere débà ẹ̀ka ètò ọrọ̀ ajé wa lórílẹ̀-èdè Nàìjíríà ńgbà náà kò mà ṣeé gbàgbé. Wọn ní fún ìdí èyí, tá a bá ní ká máa gbóṣùbà káre láti àárọ̀ títí tí ó fi sú fún Yakubu Dogara eléyìí tí ṣàbẹnugan nígbà kan rí lẹ́gbìmọ̀ aṣòfin àgbà kejì lórílẹ̀-èdè yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Oníbẹ̀ ṣe tó ní gómìnà ìpínlẹ̀ Kẹ́bí Àtíkù Bàgúdù, ipa tóun tiẹ̀ ń kó lákòótá wàyé ní ìpínlẹ̀ Kẹ́bí, ipa tó gàgà àrà jùlọ ní Zanda Zuwa yẹ wà. Òun ni Buhari wí nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Ojú òpó ìròyìn Daily Post náà lèmi náà ti bẹ̀rẹ̀ ìròyìn lójúmọ́ àárọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ti rí eléyìí mẹ́, ààrẹ Muhammadu Buhari ó ti sọ̀rọ̀ lórí ìkéde ìpapòdà àgbà bíṣọ̀bù ní Desmond Tutu. Gẹ́gẹ́ bá a ti rí láàárọ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari lánàá, òun náà ló ti kẹ́dùn pẹ̀lú ààrẹ ní orílẹ̀-èdè South Africa, ìyẹn ààrẹ Cyril Ramaphosa, àtàwọn ọmọ orílẹ̀-èdè South Africa pẹ̀lú àjọ ọmọ ẹlẹ́yìn Kristi ní gbogbo àgbáyé pátá lórí ìpapòdà àgbà inú ti ìjọ Anglican, ìyẹn àgbà bíṣọ̀bù eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Desmond Tutu. Ààrẹ Muhammadu Buhari inú iṣẹ́ ìbánikẹ́dùn kan eléyìí tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ òròyìn, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, tó fi síta lánàá nílùú Àbújá tí í ṣe ọjọ́ ìfúnnilẹ́bùn, ibẹ̀ náà ni ààrẹ Muhammadu Buhari ló ti kẹ́dùn gidi pẹ̀lú gbogbo ọmọlẹ́yìn Kristi ní gbogbo àgbáyé pátá lórí ikú aláàánú àgbà bíṣọ̀bù ni eléyìí tó gbajúmọ̀ káàkiri gbogbo àgbáyé, Desmond Tutu. Ààrẹ Muhammadu Buhari òun náà ló sọ pé ikú àgbà bíṣọ̀bù ọ̀hún, òun náà ló jẹ́ ikọ́ pàtàkì inú nǹkan tó máa mi gbogbo àgbáyé tìtì lọ́dún tá a wà nù rẹ̀ yìí, torí pé ohun kan inú ohun ìtùnú táwọn èèyàn máa fẹ́ gbọ́ lákòókò ìnira, òun náà ni ohun Desmond Tutu. Ó ní gbogbo èèyàn ní gbàgbé ipa takuntakun eléyìí tó kó lákòókò ìwà ìfìyàjẹni ti ẹlẹ́yàmẹ̀yà apartheid lórílẹ̀‐èdè South Africa. Desmond Tutu òun náà ló jáde láyé lẹ́ni 90 ọdún, 90 years. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ, ó ní olùkọ́ni àgbà eléyìí tí orí rẹ̀ wà ń bẹ̀ gidi, òun náà ni Desmond Tutu. Ó jẹ́ ikọ́ pàtàkì inú àwọn aṣíwájú eléyìí tí èròǹgbà wọn tó ń fa ohun tó dáa lágbàáyé. Ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, àgbà òǹkàwé tó tún jẹ́ oníṣẹ́ àánú eléyìí tó jẹ́ pé gbogbo ìgbà tó fi wà ní ayé rẹ̀, ọ̀rọ̀ ìmọ̀, ọ̀rọ̀ tó jẹ́ pé ó fi ìwà ọmọlúwàbí múlẹ̀, ọ̀rọ̀ ìmọ̀kànlé àti kéèyàn ó ní àròjinlẹ̀ láti wá ìyanjú sí ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, òun náà ni Desmond Tutu òun ló mú lọ́kùnkúndùn. Ó ní eléyìí gan ló jẹ́ kí wọ́n fún un ní àmì ẹ̀yẹ eléyìí tó jẹ́ ti alálàáfíà káàkiri gbogbo àgbáyé, Nobel Peace Prize winner, ìyẹn lọ́dún 1984. Oníṣẹ́ rí irú àwọn èèyàn báyìí tó bá lọ láwùjọ, àwọn alágbára ló ń lọ yìí o. Ẹ jẹ́ kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn tí wọ́n fi sílẹ̀. Ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú kẹ́mi náà mú rèé kọ́ fún yín bẹ́ẹ̀.
Léyìí tó ní í ṣe pẹ̀lú Desmond Tutu, ọ̀kan lára àwọn àgbààgbà ìjọ Àgùdà lórílẹ̀‐èdè South Africa.
Ìjọ Anglican.
Ìjọ Anglican, kọ́lọ́n kó sàánù. Desmond Tutu yìí, wọ́n ní bàbá ó jọ́lọ̀ nípè lẹ́ni 90 ọdún. Ẹbọra òwú, ẹbọra ilẹ̀ adúláwọ̀ pátápátá, ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá gbé kékèdè, ó gbé dàgẹ̀gẹ́, ó sì gbé tákàdá, ó kọ ọ̀rọ̀ àpilẹ̀kọ níbi tí bàbá ti ṣe ń làyé pé ṣe é rí Desmond Tutu yìí, ìpamọ́ lè gbàgbé ló mà kó látàrí bí kì í ṣe é ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ pé ọmọ orílẹ̀-èdè South Africa ni, ṣùgbọ́n ipa eléyìí tó lágbára tó kó nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà kò mà kéré. Nígbà tí bàbá Ọbásanjọ́ máa tẹ̀ sọ́wọ́ wájú nínú àtẹ̀jáde alágbára kan tó fi ìtẹ́ lánàá látọ̀dọ̀ ẹni tí ṣe olùdámọ̀ràn pàtàkì sí lórí ètò ìròyìn tòun ti ìkànsí ará ìlú, níbẹ̀ ló ti ṣe lálàyé pé Desmond Tutu yìí, wọ́n ní nígbà kan eléyìí tí gbèsè eléyìí tó gàgàrà tó fẹ́ gbẹ̀mí lẹ́nu orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ nígbà tí àwọn fi jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní sẹ́ẹ̀rí Desmond Tutu eléyìí tí ṣe ọ̀kan gbòógì lára àwọn àgbààgbà yìí, wọ́n ní kò máa kó ipa eléyìí tó kéré látàrí bó ṣe mú gègé àti tákàdá tó kọ ìwé àpilẹ̀kọ tó sì fi sọwọ́ sílẹ̀ òkèrè bí ẹ dákun, ẹ yọ orúkọ léde Nàìjíríà kúrò nínú àwọn orúkọ eléyìí tí gbèsè tó ti fẹ́ gbẹ̀mí wọn. Wọ́n ní ipa tí Desmond Tutu tó kóńgbà náà kò kéré. Wọ́n ní eléyìí ó yàtọ̀ fún pé àwọn èèyàn wọ́n kàn ń fẹnu ṣe lásán. Nígbà tí ààrẹ Ọbásanjọ́ tí ó máa kà sówọ̀ wájú, wọ́n níṣẹ́ rí ipa má lè gbàgbé eléyìí tí Desmond Tutu tó kó nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, yàtọ̀ fún pé ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, yàtọ̀ fún pé ó jẹ́ ẹni tí ìdàgbàsókè orílẹ̀-èdè káàkiri àgbáńlá ayé, ní pàtàkì jùlọ nílẹ̀ adúláwọ̀ tó jẹ lógún, orílẹ̀-èdè Nàìjíríà àti Desmond Tutu, ipa pàtàkì pàtàkì òun ni Desmond yìí ló kó. Wọ́n wá ní bàbá ní èmi gan fúnra mi, àdánù ńlá òun ni ìpapòdà Desmond Tutu yìí ló máa jẹ́ fún àwọn pásínálì, yàtọ̀ fún ti orílẹ̀-èdè tàbí ti orílẹ̀-èdè South Africa. Nínú àtẹ̀jáde ọ̀hún, òun ni bàbá Ọbásanjọ́ wá ti wá kẹ́dùn púpọ̀ púpọ̀ jù pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè South Africa Cyril Ramaphosa. Bẹ́ẹ̀ náà ló tún kẹ́dùn pẹ̀lú gbogbo mọ̀lẹ́bí Desmond pátápátá. Bẹ́ẹ̀ ló tún kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn olùgbé ní orílẹ̀-èdè South Africa látàrí ìpapòdà kan gbòógì lára àwọn àgbààgbà nínú ìjọ Àgùdà.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ náà nìròyìn eléyìí tá a bá máa pè ní gbáǹkọ́gbì.
Kí ló dé?
Ibẹ̀ ló wà gẹ́gẹ́ bá a ti rí ó jágudugbẹ̀ ọ̀rọ̀ ni o. Ibẹ̀ la Méṣí ti sọ̀rọ̀, ó ní gbogbo ọmọ Nàìjíríà, ẹ má jẹ́ àgbàgbé ìtàn, torí pé ọ̀rọ̀ balẹ̀ á dìtàn. Ṣe rí Goodluck Jonathan gangan, òun náà gan ni kẹ́ ẹ máa nà káàbùkù sí i fún gbogbo ìgbésùmọ̀mí àti àwọn tí wọ́n ń dẹ́yẹ mọ́lù eléyìí tó pọ̀ ní Nàìjíríà lákòókò yìí. Ẹ jẹ́ nǹka lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ alákòóso fún ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Rotimi Amaechi, ó ti sọ̀rọ̀ pé gbogbo wàhálà eléyìí tó ń kojú orílẹ̀‐èdè Nàìjíríà lákòókò yìí lẹ́ka tí ọ̀rọ̀ ààbò, ó ní ẹ wò ó, ẹ má jà tọra wa jẹ. Ìṣẹ́ àtòṣì eléyìí tí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Jonathan tó fi sílẹ̀ nígbà tó ń ṣèjọba, òun náà ló kó bá wa débi àwà yìí. Amaechi ló sọ̀rọ̀ yìí lánàá ní lórí ètò iléeṣẹ́ tẹlifíṣàn kan. Ibẹ̀ ló ti sọ̀rọ̀ pé bá ò bá mọ bí a ti ń bọ̀, a lè má mọ bí tá à ń lọ. Àwa mọ̀tàn, ẹjẹ́ àsìtàn balẹ̀ ká sọ ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà fún yín. Ṣe rí ní àkókò eléyìí tí Goodluck Jonathan tó wà lórí ìṣèjọba Nàìjíríà, ìnákùnà, ìná àpà, òun náà ló ná owó Nàìjíríà, tó fi jẹ́ pé nígbà tó máa kúrò ní ọ́fíìsì lórí ìṣèjọba lóṣù karùn-ún ọdún 2015, owó tó fi sílẹ̀ sí ìṣèjọba sínú àpò ìjọba Nàìjíríà kò tó láti ṣèjọba orílẹ̀-èdè yìí fún ọ̀sẹ̀ 3 gbáko. Ó ní páláwú òun náà ló jẹ́ pé kò àwọn bá àpò ìṣúná Nàìjíríà. Ó ní tẹ́ ò bá gbàgbé, lákòókò ìgbà yẹn, òun ni òun wà gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ àwọn gómìnà, gẹ́gẹ́ bí ipò òun gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ó níbẹ̀ gan làwọn tó wà nílé iṣẹ́ rẹ̀ ni wọ́n ti pè òun pé ẹ dákun, ẹ máa bọ̀, alága ìgbìmọ̀ àwọn gómìnà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ ipe kò sí owó mọ́ inú àpò ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà? Ó ní eré lòun pè é. Ó ní àfìgbà tíjọba Buhari dórí ipò, tó jẹ́ ọ̀sẹ̀ 3 tí wọ́n dórí ìṣèjọba, ìṣe ni wọ́n ń wá owó káàkiri láti fi ṣèjọba Nàìjíríà. Jonathan ní o, òun náà ní jẹgúdújẹrà tó jọ̀wọ́ Nàìjíríà rùn, tó jẹ́ kí iṣẹ́ àtòṣì ó pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lákòókò tá a wà yìí àti ìgbésùmọ̀mí. Èmi kọ́ ọmọ wíbẹ̀, Amaechi ló sọ bẹ́ẹ̀. Ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn This Day mú. Wọ́n ní látàrí bó ṣe jẹ́ pé tí èyíkéyìí ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ ọmọ ọ̀yá onírú, ọmọ ọ̀yá aláta.
Tó bá ní lọ́kàn láti díje dupò, owó tùùlù eléyìí tí àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà tó lóko tó lókè tí wọ́n máa ń gbé kà wọ́n láyà gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù ló máa ń lé ọ̀pọ̀lọpọ̀ padà, tó fi jẹ́ pé àwọn jẹgúdújẹrá náà ló padà wọ́n máa ń ṣèjọba ní orílẹ̀-èdè yìí. Èmi kan mú sọ̀rọ̀ yẹn. Wọ́n ní ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tó ń wá ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Kwara, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde níbi tó ti ṣe lálàyé pé àti ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP, ìgbésẹ̀ eléyìí tí wọ́n lè gbé látàrí bá a ṣe múra sílẹ̀ fún ètò ìdìbò gbogbogbò ọdún 2023 lákòótá wàyé, òun ni pé owó túùlù tí wọ́n máa ń gbà gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù, ìdá 60 nù ẹ̀, 60%, kí wọ́n gé kúrò fún èyíkéyìí ọ̀dọ́ tó bá fẹ́ díje dupò nínú ètò ìdìbò gbogbo lọ́dún 2023. Àtẹ̀jáde alágbára eléyìí tí ẹgbẹ́ ọ̀hún tó fi ta lánàá ní ìlú Ìlọrin, eléyìí tí ṣe olúùlú ìpínlẹ̀ Kwara, ló ṣe lálàyé. Wọ́n ní nílẹ̀ ètò ìdìbò ọdún 2019 eléyìí tó wáyé tó sì kásẹ̀ ńlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní ẹgbàágbèje àwọn ọ̀dọ́ tó jí ọlọ́pọlọ pípé, tí wọ́n ní ọgbọ́n àtinúdá, tí wọ́n sì ní èròǹgbà rere láti mú ìdàgbàsókè dé bá orílẹ̀-èdè Nàìjíríà àti láti wá ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà tó ń fín wa lápè ní orílẹ̀-èdè Nàìjíríà lákòótá wàyé, ló jẹ́ pé wọn ò láǹfààní láti díje dupò kí wọ́n sì wọlé látàrí owó tùùlù eléyìí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ń gbà lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí owó fọ́ọ̀mù. Wọn ní nínú ètò ìdìbò gbogbo tí wọ́n ń bọ̀ lọ́dún 2023 yìí, táwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì tó gbajúgbajà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n bá lè gé ìdá 60, 60%, kúrò nínú owó fọ́ọ̀mù tí wọ́n ń gbà fún àwọn ọ̀dọ́ ọlọ́pọlọ pípé, fún àwọn ọ̀dọ́ tó ní ọgbọ́n àtinúdá nínú, fún àwọn ọ̀dọ́ eléyìí tó ní èròǹgbà rere láti mú ọgbọ́n tuntun eléyìí tí ò tún ṣàmúlò ẹ̀rí lórílẹ̀‐èdè Nàìjíríà bọ́ sórí tábìlì láti fi wọ́nà àbáyọ sórí àwọn ìpèníjà. Ìrètí wa láìpẹ́ láì jìnnà, òun lórílẹ̀‐èdè Nàìjíríà náà máa ta kàngbọ̀n pẹ̀lú tàwọn orílẹ̀-èdè tó ti làmìlaka lágbàáyé. Disney ló fi ròyìn yẹn lélẹ̀.
Ẹni bá létí kó yá dáàbò bò rẹ̀ kó gbọ́ ohun tí ròyìn eléyìí sọ ni o.
Kí ló dé?
Inú ìwé ìròyìn Vanguard láti rí àjọ eléyìí tó ń rí sí ìdẹ́rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè Nàìjíríà, NCDC, wọ́n ti pariwo sókè o. Wọ́n ní ẹ̀yà COVID-19 tá a mọ̀ sí Omicron ó ti wá pọ̀ káàkiri agbègbè wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣọ́ra ni o. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn ẹ̀, a gbọ́ pé lópin ọ̀sẹ̀ tá a lò tán yìí, òun náà ni àjọ tó ń rí sí ìdẹ́rọ̀ àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCDC, ni wọ́n fọ́ rẹ́rẹ́ ìkìlọ̀ ìpè gbogbo ọmọ Nàìjíríà o, etí yín mélòó ṣe rí ẹ̀yà COVID-19 eléyìí tó ń jà kiri gbogbo àgbáyé lákòókò yìí tá a mọ̀ sí Omicron, ó ti wà láwọn agbègbè wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ṣá, ìròyìn dúdú kan tó wà ń bẹ̀ ni pé kò tí ì gbẹ̀mí lára ẹnikẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà. A gbọ́ pé níbi ètò kan eléyìí tí wọ́n ṣe lórí ẹ̀rọ ayélujára, ìyẹn lópin ọ̀sẹ̀ tó kọjá, ibẹ̀ náà ni olùdarí àgbà fún àjọ NCDC, Dókítà Ìfẹ́dayọ̀ Adétifá, ló ti sọ̀rọ̀ pé ó ti di èèyàn 39 eléyìí tí wọ́n rí ní kòpẹ́kòpẹ́ yìí tí wọ́n ní COVID-19 ní Nàìjíríà, 39. Oníta bá wà kà ní àpapọ̀, wọ́n di 45, 45, àwọn tó ti ní ní Nàìjíríà. Ó ní ìwádìí àti àyẹ̀wò tí àwọn wá ń ṣe ló wá fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ti ní kinní ọ̀hún, ṣùgbọ́n tí wọn ò mọ̀, tí wọ́n dẹ̀ wà lágbègbè wa káàkiri. Ìwọ ni kó wá bó ṣe máa dáàbò bóra rẹ o, kí làgbọ̀nrín jẹ tẹ́lẹ̀kùn kó tó máa ṣenú gbẹndu sọ́lọ́dẹ. Ó bá ti gba àjẹsára COVID-19, ṣọ́ra rẹ o. Ìwọ tó ti gbà pàápàá, àfi kó o mọ bí o fẹ́ rìn sí, kó o dáàbò bóra rẹ ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, ó wà inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn Punch tó jáde fún tòní. Ẹ má gbàgbé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ mọ̀ wàá gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́ lọ sójú òpó Facebook, kẹ́ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality the Radio Caliva rekete, òun lẹ́ẹ̀ máa wo Àyìnlá ìgbà ń bẹ. Bẹ́ẹ̀ bá ṣe wá ń wo Quality, ìfìlà yìí àgàjọ olúwa mi ọ̀tọ̀ ọ̀dà. Bẹ́ẹ̀ bá ṣe ń wò ó rekete, àǹfààní wà láti fi ìdáhùn yín tòun ti èyíkéyìí èròǹgbà kẹ́ fi sọwọ́ síbi abẹ́ comment. Tẹ́ ẹ bá fi sọwọ́ síbi abẹ́ comment, àwọn láǹfààní láti rí i kà ní apá àbí. Ó yá, ẹ̀já sáré lọ ilé agbára òkè, wọ́n ní ká máa nìṣó ńlẹ̀. Ìròyìn eléyìí tí ọ̀pọ̀ tún sùkàn Apádọ̀ tèmi ń bí nínú ìwé ìròyìn Punch eléyìí tó jáde fún tòní ló wà. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Imo lákòótá wàyé tòun ti ìjọba ìpínlẹ̀ Imo, òun ló ti ń sọ òkú ọ̀rọ̀ sí Rochas Okorocha. Wọ́n ní Okorocha yéé mẹ̀tọ́nu náà ó wà jẹ́ agbọ́ràn látàrí ariwo eléyìí tó fi jẹ́ agbádùn ní ìpínlẹ̀ Imo yìí, wípé iléeṣẹ́ ọlọ́pàá tòun ti àwọn òṣìṣẹ́ àjọ agbófinró ní ìpínlẹ̀ Imo, wọ́n fi kélé òfin gbé àna ọmọ rẹ̀ Uche Nwosu. Jẹ́ gbọ́rọ̀ jọ. Àtẹ̀jáde alágbára eléyìí tí ìjọba ìpínlẹ̀ Imo lákòótá wàyí tí wọ́n fi ta látọ̀dọ̀ ẹni tí ṣe kọmíṣánná alákòóso fétò ìròyìn tòun ti bí egbò ìtọ́ṣẹ́ lọ ní ìpínlẹ̀ Imo, Ọ̀gbẹ́ni Declan Enulumba, níbẹ̀ ló ti ṣe lálàyé. Wọ́n ní láti nǹkan bí ọjọ́ bíi mélòó sẹ́yìn, òun ni gómìnà àná ní ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, òun ló ti ń fariwo ta káàkiri ìpínlẹ̀ Imo wípé ìjọba ìpínlẹ̀ Imo lọ́wọ́lọ́wọ́ báyìí ti ń lu ọwọ́ agbára o láti fi kélé òfin gbé àná ọmọ òun Uche Nwosu, tí wọ́n sì ń fọ̀rọ̀ pọ́n fúnpọ̀ ní ìlú Òwèrì eléyìí tí ṣolúlù ìpínlẹ̀ Imo. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Imo tí wọ́n wá fi àtẹ̀jáde léde lákòótá wàyé, wọ́n ní ẹ̀yin náà ẹ gbọ́, ẹ̀yin ọmọ bíbí ìpínlẹ̀ Imo àti olùgbé ìpínlẹ̀ Imo, ẹ máa fojú lámèétọ́ wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn òṣìṣẹ́ àjọ agbófinró wọ́n fi kélé òfin gbé àna ọmọ Okorocha, ẹ wá sì fi ilẹ̀, ẹ fòṣìṣẹ́ àjọ agbófinró, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọ́n ṣiṣẹ́ wọn. Wọ́n ní tí kì í bá ṣe pé Rochas Okorocha lẹ́bọ̀ lẹ́rù, ẹ dákun náà, kí ni wọ́n fi kélé òfin gbé èèyàn sí wàá mú kéèyàn máa pariwo káàkiri ìgboro? Wọ́n ní ẹ fi ilẹ̀, ẹ jẹ́ káwọn òṣìṣẹ́ àjọ elétò ààbò kí wọ́n ṣiṣẹ́ eléyìí tí wọ́n yàn láàyò lórí Uche Nwosu eléyìí tí wọ́n fi kélé òfin gbé. Tí ìrẹ́ Rochas Okorocha tó bá lẹ́bọ̀ lẹ́rù, tí èsè pé ó ṣe àwọn màgòmágò kan nígbà tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Imo, dákẹ́ káwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún jẹ́ wọ́n ṣiṣẹ́ wọn. Lẹ́yìn ọ̀rẹ́yìn oníkálukú wà á mọbi tọ́rọ̀ ọ̀hún tó fì sí. Ṣùgbọ́n látàrí ariwo eléyìí tí Okorocha tó ń pa káàkiri ìpínlẹ̀ Imo yìí, tó sì fẹ́ máa ba ìjọba ìpínlẹ̀ Imo lọ́wọ́lọ́wọ́ báyìí lábẹ́ ìṣàkóso Hope Uzodinma, tó fẹ́ máa bà á lórúkọ jẹ́, àwọn ò ní lajú àwọn lẹ̀kítà lùbọ́ kò wọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti fi kélé òfin gbé àna ọmọ rẹ̀. Wọ́n ní kódà tó bá jẹ́ pé ọmọ rẹ̀ gan ní iléeṣẹ́ ọlọ́pàá fi kélé òfin gbé, ó ní nǹkan kan tí wọ́n rí kó tó di pé wọ́n fi kélé òfin gbé àna ọmọ rẹ̀ tàbí ọmọ rẹ̀. Fọlọ́pàá lẹ̀jẹ̀ wọ́n ṣiṣẹ́. Okorocha yéé pariwo mẹ́tọ́nù Okorocha náà. Òun ni ìròyìn ń wì nínú ìwé ìròyìn Punch tó jáde fún tóní.
Inú ìwé ìròyìn Punch yẹn náà, lórí ọ̀rọ̀ COVID-19 náà nílé iná wà. Ká lè mọ ibi tíṣẹ́ dé Nàìjíríà yìí.
Kí ló tún wí?
Ẹ wò ó, àwọn ìpínlẹ̀ ní Nàìjíríà wọ́n láwọn ò sùn. Wọ́n ní wọ́n tún ti gbé àwọn ibi ìfìnìyàn pamọ́ sí ṣe ìtọ́jú ẹni, wọ́n ti gbé wọn dìde o láwọn ìpínlẹ̀ wa ní Nàìjíríà. Bó ṣe jẹ́ pé COVID-19 ó tún ti gbìnà yá lára ọ̀tún, táwọn èèyàn sì kọ̀ jálẹ̀ láti máa gba àjẹsára. Gẹ́gẹ́ bá a ti rí ìròyìn yẹn kà lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí, àwọn ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà inú ara ń gba ìlàkàkà wọn eléyìí tí wọ́n ṣe láti máa fi gbáradì sílẹ̀ ìyẹn dé COVID-19. A gbọ́ pé àwọn ibi ìfìnìyàn pamọ́ sí ṣe ìtọ́jú ẹni tá a mọ̀ sí isolation centers, òun náà ni wọ́n tún ti gbé dìde lákòókò yìí fún ìgbáradì fáwọn èèyàn tó bá ní COVID-19 tí wọ́n ní láti ṣètọ́jú ẹ̀. Àwọn òṣìṣẹ́ àjọ elétò ìlera láwọn ìpínlẹ̀ kan ní Nàìjíríà lélẹ̀ ìta àti rí ìpínlẹ̀ Ògùn tiwa níbí, ìpínlẹ̀ Gombe, ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ondo àti Sokoto. Inú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ìwé ìròyìn Sunday Punch, ibẹ̀ náà ni wọ́n ti sọ̀rọ̀ pé ẹ wò ó, àwa ò ní gọ́ra wa o, bẹ́ẹ̀ di ti wà ńlẹ̀ bìbà fáwọn èèyàn tí wọ́n bá ní COVID-19, ìyẹn láwọn isolation centers eléyìí tó wà láwọn ìpínlẹ̀ tá a dárúkọ yìí. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé àwọn èèyàn tí kinní ọ̀hún tó ti kọlù lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ló jẹ́ 2,204,014, 236,014. Òun náà ni gbogbo ìta ti ní Nàìjíríà tó fi máa dọjọ́ Sátidé, ìyẹn Sátidé tó kọjá yìí. Àwa gbọ́ ipe gbogbo èèyàn tó ti gbàjẹ́ sára COVID-19 lórílẹ̀‐èdè Nàìjíríà, 3.9%, 3.9% inú ọgọ́rùn-ún. Kí ló dé? Ó mà lọ́ọ̀lẹ̀ jù. Àgbẹ̀ pé bí kinní ọ̀hún ṣe ń pọ̀ lẹ́kùn tó ń pọ̀ lápọ̀jù, òun náà làwọn èèyàn ni wọ́n kọ̀ jálẹ̀ láti gbàjẹ́ sára o. Ẹ jẹ́ kí gbogbo wọn ṣọ́ra. Òun náà nìròyìn tí kinní ọ̀hún pariwo inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Bí ó ṣe ẹ̀jẹ̀ kébì náà gbá ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú kí n tọ́ ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nílùú Àbújá, ilé ọbẹ̀, òun ni ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àjàkálẹ̀ àrùn COVID-19 àti àwọn tó fara kááṣá ẹ̀, ọ̀rọ̀ míì tún ti jẹyọ. Wọ́n ní lánàá òde yìí, olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Buhari lórí ètò ìròyìn tó ti kàn sára ìlú, Ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, ó sọ̀rọ̀ lórí awuyewuye eléyìí tó ń jẹ́ rìnrìn nílé iṣẹ́ ààrẹ wípé àwọn kan ti fara kááṣá àjàkálẹ̀ àrùn COVID-19. Malam Garba Shehu náà, òun náà tún ti fara kááṣá COVID-19. Fẹ́mi Adésínà ní látàrí awuyewuye lọ́lọ́kọ̀ òjọ̀kan eléyìí tí àwọn èèyàn tí wọ́n ń gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹgbàágbèje èèyàn ló ti fara kááṣá àjàkálẹ̀ àrùn COVID-19 ní ilé iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ààrẹ Buhari gan láàkọ̀ Yìí ara ààrẹ Buhari ò dá, bẹ́ẹ̀ ni kò tí ì fojú hàn wípé ààrẹ Muhammadu Buhari gan wọn ò tí ì fara kááṣá àjàkálẹ̀ àrùn COVID-19 láàkótá wàyí. Ìfọ̀rọ̀wérò alágbára eléyìí tí àwọn oníròyìn tí wọ́n ṣe sí fún Fẹ́mi Adésínà níbẹ̀ ni ata oníròyìn ọ̀hún ló ti tàkúrọ̀sọ ìbéèrè sí Adésínà wípé, "Your Excellency, ẹ dákun o, látàrí bí ìròyìn ti gbé wípé Malam Garba Shehu àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Muhammadu Buhari kan tóun tó ẹni tí í ṣe ọ̀gá àgbàjọ elétò ààbò ààrẹ Buhari, wọ́n ti lùgbàdì àjàkálẹ̀ àrùn COVID-19. Ẹ dákun náà, ipò wo ni Buhari wà? Sí kì í ṣe pé Buhari náà ti fara kááṣá COVID-19, òun ló ṣokùnfà tí ààrẹ Buhari tó fi tètè lọ lé jẹ́ẹ́jẹ́ láti lọ rèé farasinko ní ibì kan?" Wọ́n ní bẹ́ẹ̀ ní Fẹ́mi Adésínà ti ní tákùlà, ẹ̀yin èèyàn ló léde Nàìjíríà, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Níbo lẹ ti gbọ́ wípé Buhari náà ti fara kááṣá COVID? Ara Buhari pé pérépéré láàkó tá a wà yìí o, ohunkóhun òṣìṣẹ́ Buhari, Buhari ò fara kááṣá COVID-19. Ó ní ìyún ẹni ẹ̀kejì ń bẹ̀ ní pé látàrí àwọn awuyewuye táwọn èèyàn ń gbé káàkiri wípé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló ti fara kááṣá o, gbogbo àwọn òṣèlú iléeṣẹ́ ààrẹ ló ti kó COVID-19 o. Wọ́n ní ẹ̀yìn náà farabalẹ̀, ẹ̀ máa gbọ́. Ẹni àkọ́kọ́ eléyìí tó lè kéde wípé ẹlẹ́gbẹ́já tàbí tàmẹ̀dó ti fara kááṣá, òun ni dókítà. Dókítà onímọ̀ṣègùn ìbò ló lè kéde wípé lágbájá ti ní àjàkálẹ̀ àrùn COVID-19 tàbí kò tí ì ní. Wọ́n ní yàtọ̀ fílẹ̀ yìí kọ́, ẹni tó bá ní àjàkálẹ̀ àrùn COVID-19 gan fúnra ara rẹ̀, victim, wọ́n ní ẹni yìí gangan ló lè sọ wípé òun ti ní àjàkálẹ̀ àrùn COVID-19 o. Wọ́n ní ẹ wá gbọ́, dókítà wo ló ti kéde wípé lágbájá ọmọ tàmẹ̀dù ti ní COVID-19 nílé iṣẹ́ ààrẹ? Wọ́n ní ẹ tí wọ́n máa gbọ́, ẹni wo nínú àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ilé iṣẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí ló ti bọ́ síta gbangba wálé láti kéde o wípé òun lágbájá ọmọ tàmẹ̀dù òun ti ní àjàkálẹ̀ àrùn COVID-19? Wọ́n ní kò tí ì sí. Wọ́n ní sẹ́rí àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tẹ́ ń gbé káàkiri yìí, ẹ máa bẹ̀rù Ọlọ́wọ́n, torí iṣẹ́ takuntakun nílé iṣẹ́ ààrẹ ń ṣe tòun tí àwọn òṣìṣẹ́ eléyìí tó ń bẹ lọ́dọ̀ wọn. Only infected persons, doctors can declare COVID-19 status. English.
Ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ nìròyìn eléyìí wà tó sọ pé oore nígbà míì ó máa ń gbà nǹkan kúrò lọ́wọ́ èèyàn ni. Ó ti gbà á lápò ìjọba àpapọ̀. Gẹ́gẹ́ bá a ti rí a gbọ́ pé mílíọ̀nù 150 òun náà ni owó tíjọba àpapọ̀ tí wọ́n máa ná lórí bí wọ́n ti pèsè ọkọ̀ ojú irin ọ̀fẹ́ fáwọn èèyàn tó fẹ́ rìnrìn àjò ọdún lákòókò tá a wà yìí. Ìròyìn ẹ̀ka lẹ́kùnrẹ́rẹ́ pé ìjọba àpapọ̀ ilẹ̀ wa, ìpinnu tí wọ́n ṣe láti jẹ́ pé káwọn èèyàn kí wọ́n wọ ọkọ̀ ojú irin lọ́fẹ̀ẹ́ lákòókò ọdún yìí, ìyẹn láti ọjọ́ 24 oṣù kejìlá, December 24 ọdún 2021, tó fi máa di ọjọ́ 4 oṣù kínní, January 4 ọdún 2022 náà ló jẹ́ pé owó tó máa kó jáde lápò ìjọba àpapọ̀ Nàìjíríà ó jẹ́ 150 mílíọ̀nù náírà, ₦130.8 million. Òun náà ni o bí ìwé ìròyìn The Punch bí wọ́n ṣe kọ̀ròyìn ẹ̀ láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro àjọ reluwé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Yakubu Mahmood, bó ti sọ̀rọ̀ lánàá, ó ní gbogbo arìnrìn àjò eléyìí tó fẹ́ wọ ọkọ̀ ojú irin láti ìlú Àbújá lọ sí Kánò, láti Èkó dé Ìbàdàn, láti Wọrí dé Ìtàpè, láti Kánò padà sẹ́kọ̀ọ́, Mìnà tó fi dé Kaduna, àbá lọ sí Port Harcourt náà ló jẹ́ pé fún ọjọ́ 12 gbáko, ọ̀fẹ́ ni o. Ẹ ṣáà máa wọnú reluwé kínú yín ó máa dùn, ẹ já tíkẹ́ẹ̀tì, ṣùgbọ́n ẹ má sanwó tíkẹ́ẹ̀tì fẹ́nikẹ́ni o. Gẹ́gẹ́ bí àjọ reluwé bí wọ́n ti sọ, inú oṣù kejì ọdún tá a wà nù rẹ̀ yìí, a gbọ́ pé lóṣù kọ̀ọ̀kan owó tí wọ́n ń pa wọlé fúnjọba Nàìjíríà ó jẹ́ 307 mílíọ̀nù, ₦327 million ni wọ́n ń pa lóṣooṣù. Owó tí wọ́n ń pa lójúmọ́ òun náà ló jẹ́ ₦10.9 million. Àwa gbọ́ ìpè lọ́jọ́ 12 tó fi jẹ́ pé ọ̀fẹ́ ni o lílọ bíbọ̀ nú ọkọ̀ reluwé Nàìjíríà torí pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún, owó tí ìjọba àpapọ̀ tí wọ́n máa san fáwọn iléeṣẹ́ reluwé ó jẹ́ 150 mílíọ̀nù náírà, ₦130.8 million. Ẹni tó jẹ́ olùdarí àgbà fún àjọ reluwé Nàìjíríà, Fred Okiria, òun náà ṣe é lálàyé. Ó ní ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ dísù òun náà ni àwọn máa túra táwọn máa fi ṣe àwọn iṣẹ́ kan. Oníṣẹ́ rí gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ìrìn àjò yìí, gbogbo ẹ̀ làwọn ti pèsè sílẹ̀. Ìrọ̀rùn ló bá dé, tó fi ń sọ pé ọmọ Nàìjà ẹ bọ̀ bọ̀, ìrọ̀rùn ló bá dé, kò sí gbèsè mẹ́ o, ẹ bọ̀ bọ̀, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ló bá dé. Ó wà ní ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ìròyìn yẹn náà ló tún ṣe é bọ̀.
Ìrọ̀rùn ló bá dé, wọ́n reluwé lọ́fẹ̀ẹ́.
Ṣé Bọ́lámídé ṣe Ṣé rọrùn ló bá dé?
Ṣé ò ní lọ kí wọ́n lọ rí Ṣé ò ní lọ kí ò ní lọ kí wọ́n rọrùn?
Ṣé ohun tí Ọlámídé Ṣé ohun tó Ṣé ìrọ̀rùn ló bá dé?
Yorùbá yìí jọ ti lọ rí. Lọ kí wọ́n lọ. Ìrọ̀rùn ló bá dé fún ìjọba wa.
Òun Ọlámídé wí.
Èmi ò mọ Ọlámídé o, tèmi mọ ni ìrọ̀rùn ló bá dé.
Àyìnlá ẹ̀gbọ́n.
Wọ́n kọjú rin.
Nàìjíríà.
Owó tó yẹ kó fi sanwó ọkọ̀ fi jẹun.
Ẹni gbọ́n mẹ́ni ó gbọ́n.
Ẹni ó gàn ni ò mọ́ra wọn, àmọ́ béèyàn bá sọ fẹ́ ni ó gàn yóò dìjà.
Yóò dìjà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ lẹ̀ ń gbọ́ létí tiyín o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tì fún tẹ̀dọ̀ náà lẹ̀ ń wò lójú yín.
Bẹ́ẹ̀ni.
Lójú òpó Facebook wa nìyẹn, à ń bẹ́ ń bẹ́ ìmúra quality yìí gàgà àrájù.
Ń bẹ́ ń bẹ́, ń bẹ́ ń bẹ́.
Ìlọrin yá, Ìlọrin yá.
Ó ga jù.
Oh my God, tó o bá ti rí ṣéwù Tó èwo ni jẹ̀lìbábà?
Jẹ̀lìbábà ló kù.
Àlègé ń bà ní.
Jẹ̀lìbábà náà wà.
Obìnrin ni máa ń lo àlèjì ni máa ń lo jẹ̀lìbábà. Máa jára rẹ.
O lè já yẹn náà sí.
Ẹjẹ́ lọ rèé polówó ọjà, ó dago 8 ká tó tàtàpẹ́sẹ̀ ìròyìn pọ̀ ńlẹ̀. Ìjọba àpapọ̀ wọ́n ṣe ìkìlọ̀ fún àwọn dókítà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún wọn ní ẹ̀yin ò gbọ́dọ̀ lọ́wọ́ nínú ìyanṣẹ́lódì, ẹ gbọ́dọ̀ sọ pé ọ̀hún sí iṣẹ́ látàrí ìṣẹ̀lẹ̀ yòówù tí bá àrí kó ṣẹlẹ̀. Ngige sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n búra fún àwọn dókítà ọ̀hún tán. Ọ̀rọ̀ wo ni Ngige sọ gan? Ẹ gbọ́ lórọ̀ ó yá. Ògúnníyì Victor ìrẹ́ ti ń rẹ́rìn-ín jù jẹ́ apolówó ọjà. Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ó tún ti yá o.
Iléeṣẹ́ IAS fẹ́ kí ìwọ náà mú nǹkan rere wọdún 2022. Nọ́bá ní kí ìwọ náà wá jẹ̀fọ́ lọ́jọ́ 10. Àgbá òfìfo ló máa ń pariwo. Ṣe bẹ́yìn náà gbẹ̀rí iléeṣẹ́ IAS jẹ́ pé aṣíwájú rere. Ẹlẹ́yinjú àánú iléeṣẹ́ tó ń talẹ̀ tí kì í ṣe màgòmágó ni. KPK lẹ́ ń gbọ́. Eléyìí OGJ ni. Ó ga jù. Sórí ilẹ̀ yìíkéyìí tẹ́ ẹ bá fẹ́ rà lọ́wọ́ iléeṣẹ́ IAS. Ẹ̀yẹn ṣáà ti pín owó tí wọ́n ń tà sí ọ̀nà mẹ́rin. Ó yá, ẹ kó ìdá kan mọ́ ìkan, ẹ tún kó ìkan sí i. Ó di ìdá mẹ́ta. Ìdá mẹ́ta péré lẹ máa san nínú owó ilẹ̀ yìíkéyìí tó wù yín tẹ́ fẹ́ rà. Ẹ ní sanwó allocation. Ọ̀fẹ́ tún lẹ máa gba ìwé tí amòfin ṣe láti fìdí ẹ̀ múlẹ̀ pẹ́yìn lẹ́nilẹ̀ tẹ́ rà. Ṣéyìn náà wá rí i pé OGJ ní lóòótọ́ ó ga jù. Ẹ sì tún gba tíkẹ́ẹ̀tì tẹ́yìn náà fi pẹ̀lú olórí rẹ̀ tó máa fọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì ṣèfàjẹ́ lọ́gbọ̀njọ́ oṣù kìíní ọdún 2022 pé 09033773189.
December 31st ọdún yìí gan làǹfààní yìí mọ́.
Àlàáfíà lóògùn ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ìṣòro kan tàbí èkejì nínú ara. Oríṣiríṣi egbògi láti lò, àmọ́ tí kò sí ìyàtọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀ ti jẹ́ nǹkan tọ́dún lápọ̀jù, èyí tó fa àkọlùkọgbà nínú ara. Lójú lọ́kọ̀lẹ̀ wùrà ó ti hurun. Egbògi tá à ń pè rẹ̀ rèé, Chapman Apabita. Egbògi tí wọ́n fi omi ṣe, èyí tọkùnrin àtobìnrin lè lò. Chapman Apabita ṣetán tí yóò já gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ ara dànù lọ́gán. Lára bá yá yágíyágí. Chapman Apabita kànàkànà máa já tòun-tòun pẹ̀lú àgbékalẹ̀ iléeṣẹ́ Olúwalúlọpẹ́ Trado Medical Center, NAFDAC fòǹtẹ̀lú. Omi pọ́nbélé ni wọ́n fi ṣe é. Ẹ̀dá Chapman Ababita wò lónìí láti jẹ́ alágbàtà tàbí kó lọ́pọ̀ yanturu. Ẹ pè sórí aago 08170026620, 08170026620. Chapman Ababita, Olúwalúlọpẹ́ Trado Medical Center ló ń ṣe é.
Ilé-iṣẹ́ The Way Homes and Properties ń pè yín kẹ́ ẹ wá donílẹ̀ tẹ́ ò fi donílẹ̀ ara yín. Ẹ wá jàǹfààní tó ń lọ lọ́wọ́ lórí àwọn ilẹ̀ wa. A ní The Way Homes Máwùkọ́ nítòsí FUNAB Satellite Campus, ₦400,000. The Way Palm Garden ládojúkọ Alámàlà Barracks, ₦750,000. The Way Royal Garden Ládẹrin Extension, 1.2 million. The Way Estate Kọbapẹ́, ₦400,000. The Way City Alábàtà Phase 1, 150,000, Phase 2, ₦100,000. The Way Suit Onígangan, ₦250,000. Ẹ tún láǹfààní láti jẹ̀bùn lẹ́sẹ̀kẹsẹ̀ ní ilé iṣẹ́ wa bíi microwave, iron, fan, mug, cooker, electric kettle àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ààyè san díẹ̀díẹ̀ náà sì ń bẹ̀rẹ̀ pẹ̀lú ₦10,000. Àdéhùn àti àjọsọ wà ṣá o. A wà ní 24 Nawarudin Road, ládojúkọ Nawarudin High School, Ìṣàbọ̀, Abẹ́òkúta. 08161411190 tàbí 09125242235.
Asalatu Wabiyat Movement in Islam, Aluwabiyat ní champion tí ó wà lẹ́lẹ́gà bí òkúta kí ni wọ́n pe gbogbo èèyàn síbi ìpàgọ́ àdúrà olódọọdún wọn. Bẹ̀rẹ̀ lọ́jọ́ ajé ọjọ́ 27 oṣù kejìlá ọdún yìí sọ́jọ́ Sunday ọjọ́ 7 oṣù kìíní ọdún 2022. Àkórí ìpàgọ́ tọdún yìí la pè ní àti fún ẹ ní ìṣẹ́gun tó hàn kedere. Ọjọ́ Monday 27 sí Wednesday 29 ilé ò máa gbàwẹ̀ láti fi bí Ọlọ́run ẹlẹ́dàá wa. Thursday 30, Friday 31st àti Saturday 4 ilé tó wa check yourself bẹ̀rẹ̀ láago 10 òwúrọ̀ sí 4 ìrọ̀lẹ́ lójoojúmọ́.
Alẹ́ 34 iná ò máa tọ́nà ọ̀la. Iná ọ̀la bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Tajud ńlá máa ṣe ní gbogbo alẹ́ ètò yìí láti on the 27 sí on the 2nd oṣù kìíní ọdún 2022. Níbi táwọn ti máa kéke Ọlọ́run bá àlá tí yóò sì máa dá wa lóhùn pẹ̀lú agbára àti títóbi rẹ̀. Olùgbàlejò ní Fadlat Sheikh Alhaji Muhammad Fasi Ọláìgbèrè Fọlámi Amiruliwabia worldwide. Fún àdúrà tàbí ìbéèrè, ẹ pè 08033455919. Àsàlátúlíwàbíà lónìí 2022, ọdún ayọ̀ tí ò lópin ni fún gbogbo wa.
Ó ń tán lọ o.
Akọ́lé máa ra lẹ̀.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórí ìdá 50 Àgbájọ Homes and Property Nigeria Limited, ilẹ̀ rẹ̀ndà high level, Ìkìrìkú Ìdán, Ọ̀yádàm Precious Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Ọ̀dẹ́dá Unique Garden, 300,000 ní tẹ́lẹ̀, báyìí 150,000 lẹ́sàn pẹ̀lú document yín àti àwọn ohun èlé ilé bíi plasma TV, washing machine, gas cooker, blender, Android phone, bag of rice, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé oko Ọ̀pẹ́jì, Alábàtà, Òṣèlẹ̀ àti Kọ́bápẹ́, 60,000 ní tẹ́lẹ̀, báyìí 30,000 lẹ́sàn. Tẹ́bára plọ́ọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Bó sì jẹ́ éka kan lẹ́ra, ẹ ti láǹfààní láti gbórí di plọ́ọ̀tì kan sí i. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ó ń tán lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ fọ́ọ̀rù.
Ọjọ́ 21 oṣù kejìlá tá a wà yìí làǹfààní yóò pé.
Akọ́lé máa ra lẹ̀. Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà.
Ẹ ṣeun.
Àti executive fiat àtàwọn tó ní executive kí a máa ń pè immunity. Gbogbo ẹ̀ náà ló bára wọn.
Gbogbo ẹ̀ ní executive chair látàbújá.
Ó tẹ̀lé wa ni.
Kọ́pà kọ́pà àbí múra sí Ọdún kan fẹ́ẹ́ pé.
Àgùnbánirọ̀. Àgùnbánirọ̀.
Ọdún kan fẹ́ẹ́ pé.
Ẹ jẹ́ tẹ̀síwájú ní ìròyìn wa jẹ́ lórí jájàjá ká tó wá sọ̀dọ̀ ìyẹn wa láàárọ̀ ẹ̀.
Torí ìjọba àkókò ni. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, wọ́n ní Chris Ngige, eléyìí tó ń ṣe mínísítà alákòóso ìjọba àpapọ̀ fúnra àwọn òṣìṣẹ́ àti ìdásẹ́sílẹ̀ ńlẹ̀ Nàìjíríà, ó sin àwọn dókítà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí ìjọba àpapọ̀ léde Nàìjíríà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún lẹ́yìn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde nílé ẹ̀kọ́ onímọ̀ ìṣègùn òyìnbó tó ń bẹ ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ni Chris Ngige ló ti ń ṣe lálàyé pé inú ìjọba àpapọ̀ léde Nàìjíríà ó dùn tí àwọn dókítà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ búra fún yìí, tí wọ́n bá lè mú iṣẹ́ tí wọ́n yàn láàyò lọ́kùnkúndùn, tí wọ́n sì rí dájú pé ìtọ́jú àwọn aláìsàn lórílẹ̀‐èdè Nàìjíríà ló jẹ wọ́n lógún ju ohunkóhun lọ. Bẹ́ẹ̀ kí wọ́n yàgò fún ìwà mímọ́ agùn lẹ́ ìyanṣẹ́lódì amílẹ̀ títì, ìyanṣẹ́lódì nígbàkúgbà, torí pé ìpalára ilé yìí tó burúkú jù òun ni yóò mú dé bá ẹ̀ka ètò ìlera wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard kà sówọ́ wájú, wọ́n ní àwọn dókítà eléyìí tí wọ́n búra fún lánàá òde yìí, ọmọ Chris Ngige, ọmọ rẹ̀ náà ń bẹ ń bẹ, Dókítà Andrew Ngige, òun náà ń bẹ lára àwọn mẹ́fà tí wọ́n búra fún nílùú Àbújá o.
Ó dà, ẹja wá sọ́dọ̀ ẹ̀yin èèyàn wa, 07044001067, 08174441067. Ẹ káàárọ̀ o.
Ṣé ẹ káàárọ̀ sá o?
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kú ètò náà sá o.
Ẹ ṣeun.
Ká ṣe kámọ̀ láti ráńdà ni o.
Ẹnì sólẹ̀.
Ìdí mo fẹ́ dá sí mẹ̀ ni pé a dúpẹ́ pé wọ́n búra fún àwọn dókítà kan pé kọ́bẹ̀ ṣe ṣùgbọ́n kọ́ máa nà wọ́n nú ìdájọ́ sílẹ̀. Tí ìjọba bá ti ṣe gbogbo ẹ̀tọ́ tó bá yẹ kọ́ máa ṣe fún wọn, ọ̀ lè dáṣẹ́. Ìwà kọ́ bá rí pé wọn ò ṣe bọ́ ìyẹn kọ́ ní fún àti pé pàápàá àwọn èèyàn wọ́n lè darapọ̀ mọ́ wọn o. Ṣòdí ẹni sì láti pé pín tí a bá níjì kó tó wà lọ́wọ́ Nàìjíríà kò ní bàjẹ́, iléeṣẹ́ yóò ní jóná, orí burúkú ò ní kẹ́ni kọ̀ọ̀kan wá o.
Àmì, ẹ ṣeun, ẹja gbọ́n tó tún wà.
Ọba ni wọ́n lè darapọ̀ mọ́ wọn. Ó dà.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀, 07044001067. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa kójúmọ́. Ọlọ́run tí ká máa gbọ́rọ̀ yẹn ayọ̀ o.
Àmín.
Orúkọ tèmi lukú pass láti Ọ̀hándójàyè. Lórí ọ̀rọ̀ abẹ́rẹ́ COVID-19 kẹta tí wọ́n sọ pé wọ́n tàbá yìí sìn. Káwọn ìjọba kọ́ńtò kọ́ńtò kó fi ràn lọ́rùn o. Gbogbo àtàbà sí gbà káwọn gbà ní o. Àní wàhálà ọdún tó bọ̀ yìí, ọdún ọdún máa jẹ́ fún wa o. Kò ní ọdún bàjẹ́ fún wa ẹgbẹ́ tó.
Àmín, ẹ ṣeun, ẹja tí wọ́n tuntun wà ń bẹ̀.
Hello, ẹ káàárọ̀ o, 07044001067. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ tèmi ni Ṣẹ́gun Ṣéńdódó láti Jẹ̀jà.
À ń gbọ́ yín.
Ẹ lágbára Ọlọ́run, wọn ò ní daṣẹ́ sílẹ̀ o. Àwọn dókítà Kẹ́yàn wọ́n jọ torí Ọlọ́run kọ́ máa daṣẹ́ sílẹ̀ o. Tó bá tẹ̀ jẹ́ wọ́n lówó, kọ́ máa fi pa ọmọ Nàìjíríà yìí wọ́n o. Ẹ kó ètò, Nàìjíríà ò ní bàjẹ́ o.
Ti da. Lójú òpó Facebook, Ọládìméjì Olúwa pẹ̀lúmi, Akeem Ọdúnbàkú owó tútù, it means toski ìdí àbí tó ẹ máa kọ́kọ́ yín dáadáa, dákun. King Adéyínká Lamboye Godson tòun ti Ẹlẹ́mìdé Bólú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí mo dákọ̀ wọ̀nyí, wọ́n máa ń gbóṣùbà káre fúnkọ́ni ọmọlúàbí tòun ti iṣẹ́ takuntakun eléyìí tá à ń ṣe. Ilésanmi Oríire Ìdòwú, àwọn náà láwọn ń gbọ́ wa ketekete láti ìlú Ìbàdàn. Adégbọlá Rahman, wọ́n ní ẹ kú iṣẹ́ Mr Quality, ẹ kú iṣẹ́ Mr Àyìnlá Ẹ̀gbá. Wọ́n ní kí Ọlọ́run kó jọ̀ọ́ kó tẹ́ Desmond Tutu, kó tẹ́ sí afẹ́fẹ́ rere o. Àmín. Hello.
Hello. Ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Hello, ẹ káàárọ̀.
Yes sir.
Àkú òkun, àkú ojúmọ́ o.
Orúkọ yín, bọ́lá tí ń pè wá?
Ọ̀gbẹ́ni Kọ́lá láti Fọ̀.
Ó yá o.
Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti COVID-19 náà la fẹ́ dá sí, pé kíjọba jọ kó jẹ́ kí oògùn yẹn pọ̀, orí burúkú nìkan ọdún rẹ̀ la máa ṣe o.
Àmín. Ọmọládé Kúyẹ̀ Àkànbí, àwọn ń kí wa kú ọdún tuntun tòun ti ọdún kérésì, àdúpẹ́. Ẹgbẹ́jìmí Abíọ́dún David, wọ́n ní ẹ káàárọ̀, àkú ojúmọ́, ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní nípa àwọn dókítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbaṣẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀, wọ́n ní kí ìjọba ṣe àwọn ìgbésẹ̀ tí yẹ kí wọ́n ṣe fún wọn déédéé àti àwọn owó àjẹmọ́nú wọn, kí wọ́n má bàa máa woṣẹ́ níran. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹgbẹ́jìmí ló sọ yẹn lójú òpó Facebook.
Hello, ẹ kú ojúmọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Quality the radio Khalifa, mo kí yín o.
Thank you.
Mo dẹ̀ jẹ́ ààrẹ Àyìnlá Ẹ̀gbá náà, lágbára Ọlọ́run, orí burúkú ò ní kàn yín.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀gá mi ká ṣe ká mọ̀. Nǹkan tí mo fẹ́ dá sí ni pé jẹ́ bá wò dáadáa, àwọn tí wọ́n lọ jọ àwọn fún wọn kán máa wo ọkọ̀ ojú irin ní ọ̀fẹ́, ìyẹn ò kọ́ gbogbo ará ìlú kán tẹ̀ lọ sí àwọn gáràjì káàkiri, kán lọ sanwó mọ́tò àwọn tó fẹ́ travel. Nǹkan tó máa da nìyẹn. Ṣé gbogbo èèyàn ló wọ ọkọ̀ ojú omi ni yàbí ọkọ̀ ojú irin ni? Ibi ìwọ rí bí mo ṣe wà yìí, Nàìjíríà ò ní dàrú. Ẹ ṣé púpọ̀.
Táyé dàgbà kì í ṣèwọ ẹnikẹ́ni.
Àbí ẹ lọ wọ̀.
kì í ṣèwọ Tí yín bá lọ, ẹ lọ wọ̀, ẹ jẹ gbádùn afẹ́fẹ́ ojú irin.
Àbí? Ẹ wọ̀ ọ́ lọ Èkó, ẹ wọ̀ ọ́ padà. Èmi gan sì Ìlọrin.
ẹ jẹ Bẹ́ẹ̀ bá ní kọ́kọ́ ṣe l'Àbújá, ẹ kàn wọ́ lọ Àbújá, ọ̀fẹ́ ni.
lọ. Àbí Ìlọrin lèmi ń lọ báyìí, tí wọ́n bá ti kó lórí ètò, Ìlọrin yá.
Èmi dúró de ẹjọ́ tó máa ṣe tó máa lọ London ni àbí Canada.
Irọ́. Amẹ́ríkà ni.
Lọ́fẹ̀ẹ́, ká lọ ká bọ̀.
Oníkàtìkàtì, oníkàtìkàtì àwọn èèyàn.
Ká lọ ká bọ̀ pa.
Oníkàtìkàtì àwọn èèyàn. Àgbáwo lójú òpó Facebook, àwọn ní ẹkú iṣẹ́ takuntakun Mr Quality àtàyìnlá Ẹ̀gbá. Adétayọ̀ Adémọlá Adénìnà, wọ́n ní ẹ káàárọ̀ Àyìnlá, ẹ káàárọ̀ Mr Quality. Ohun tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ yìí ni pé kí ló dé tí ìjọba fẹ́ máa dúnkookò mú àwọn dókítà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà ṣiṣẹ́ ná? Wọ́n ní ṣèbí àwọn ló yẹ kí wọ́n ṣe ohun tó yẹ kí wọ́n ṣe fún àwọn dókítà àwọn lásìkò. Wọ́n ní kí ló wá dé tí wọ́n wá ń dúnkookò mọ́ wọn pé kí wọ́n má gùn lé ìyanṣẹ́lódì? Ẹ ṣe ohun tó yẹ fún wọn. Òun ni Adéníran ń wí lójú òpó Facebook.
Ẹ ṣe á mú ìpè ẹyọ kan sí. Ó yá, ẹ já mú, ẹ já mú. Ah, 0704 4001067.
Dan Olú Dan Olú Ọ̀nàsànyà, wọ́n ní
ẹnìkan wà lójú ìlà. Ẹnìkan wà lórí ìlà.
Ẹ̀lú, ẹ káwọ́, ẹ kó tí mọ́.
Ẹ káàárọ̀.
Àbọ̀ ọlọ́mọ nípa làfẹ́ máa ṣubú dànù lágbára Ọlọ́run. Aṣíwájú Fata láti òwe ọmọ Kingdom.
Ó yá o.
Lórí ọ̀rọ̀ tí Rotimi Amaechi sọ ní fẹ́ sọ sí pé ìjọba Jonathan ló ba ìjọba jẹ́. Àti ẹ̀ ti gbọ́ yẹn náà, káwọn náà wá ṣe tiwọn. Ìbáwọ̀ tí wà níjọba yẹn báyìí tó ń ṣe tẹ́ẹ̀mí kan bá bàjẹ́ nìkan ló máa tún ṣe tó máa tún Nàìjíríà ṣe. Nàìjíríà lè ba iléeṣẹ́ rẹ̀ níjẹ́ ṣe pé ètò.
Ọ̀dà Dan Olú Ọ̀nàsànyà, somebody yìí sì ń tún lè ṣe lódì kejì náà. Àwọn ní ẹkú iṣẹ́ Mr Quality, ẹkú iṣẹ́ Àyìnlá Ẹ̀gbá. Wọ́n ní kí ló dé náà lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé àwọn gómìnà àti àwọn ìjọba níṣe ni wọ́n mọ̀ bú àwọn ìjọba eléyìí tó ti kọjá, tàbí wọ́n mọ̀ nàka lébùsùn wọn pé àwọn ló ṣe gbá, àwọn ló ṣàwo. Wọ́n ní kí wọ́n ṣe iṣẹ́ eléyìí tí àwọn aráàlú dìbò yàn wọ́n fún, kí wọ́n kúò lórí kí wọ́n mọ̀ sọ pé ẹnìkan ló bà á jẹ́, ẹnìkan ló ṣe gbá, ẹnìkan ló ṣàwo. Ẹ ṣé, àdúpẹ́. Àgbà àtẹ̀jíṣẹ́ pọ̀ lójú òpó Facebook, ẹ má bínú, àlè ka gbogbo ẹ̀ tán.
Ó dà, ẹja máa lọ lójúmọ́ àárọ̀ yìí tá a ṣe yẹn náà ló ń jóun títí ìgbà tá a tún máa gbóhùn ara wa lórí akọ́tún ètò ti fún tẹ̀dọ̀ ròyìn dòdòmídòmí rèrèmí rèrè ìròyìn rẹ̀ àtayọ̀ kò ní wọ́n lọ́ọ̀dẹ nìkankan wa o. Mo ń lọ jẹ́mọ̀, à ń lọ palẹ̀ mọ́ ọdún tuntun.
Ìpàdé mi àti yín ó dorí ètò Ojú Abẹ nírọ̀lẹ́, Ojú Abẹ ọjọ́ Ajé Monday tó kẹ́yìn nínú ọdún tuntun. Ha! Ojú Abẹ tèmi ó milẹ̀ tìtì, December to Remember ni tàlà wá ń gbé bọ̀ gan-an. Ẹ̀já pàdé December to Remember. Ẹ tag ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ fi pamọ́ pé ètò Ojú Abẹ ọjọ́ Ajé Monday tó kẹ́yìn lọ́dún 2021 yóò milẹ̀ tìtì. Ẹ̀yin kọ́ yìí títí ìrọ̀lẹ́ ọ̀hún, Ayọ̀mídé Adétúnjì, Mr Quality, the radio Khalifa. Thank you, thank you, thank you.